Dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tí ń ṣe abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé ètò ìdìbò ìjọba ìbílẹ̀ ló jẹ́ èyí tí ń dojú tì ní. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Jonathan ló ti sọ di mímọ̀ pé làásìgbò tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers yóò mú gómìnà ibẹ̀ náà jẹ́ alágbára sí i. Àwọn ìgbìmọ̀ Yorùbá kan ni wọ́n ti sọ di mímọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí làkúrèwá tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ni wọ́n ti rọ́wọ́ tó arákùnrin kan ẹni tí ó lọ jí èrè oko bíi ọ̀gẹ̀dẹ̀ àti àwọn nǹkan míì nínú ọgbà oko ẹnìkan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Joe Biden ni ó ti sọ di mímọ̀ pé òun yóò dáríjì ọmọ rẹ̀ tó jẹ́ ọdẹ ní òpin ọ̀sẹ̀ ọ̀sẹ̀ tí a wà yìí gẹ́gẹ́ bó ṣe ṣe ìpalẹ̀mọ́ ipò rẹ̀ gẹ́gẹ́ bí aláṣẹ. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù obìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe àjọyọ̀ bí ó ṣe rí dáúlà rẹ̀ lò fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù France. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ Tàláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà Abbas Tajudeen ni ó ti ṣe àpèjúwe ìlànà ètò ìdìbò ìjọba ìbílẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí èyí tí ń dojú tì ní. Tajudeen òun ni ó mú ẹnu bà ọ̀rọ̀ yìí ní ọjọ́ Ajé ní ìlú Àbújá níbi tí ó ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n dàbí ìgbìmọ̀ àtúnṣe sí ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ti ìjọba ìbílẹ̀. Ó sọ di mímọ̀ pé ó dùn òun púpọ̀ látàrí bí àwọn ìwé òfin ti ìjọba ìbílẹ̀ tí kò ṣe ní àtúnṣe gẹ́gẹ́ bí àtúnṣe yẹ kó ti dé bá. Ó tọ́ka sí àwọn ìṣòro kan èyí tí ó ń kojú àwọn ìjọba ìbílẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan, ìṣòro bíi àìlèdádúró, àìsí owó láti ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀. Abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà ni ó wá sọ di mímọ̀ wípé bí wọ́n ṣe ń ṣe ètò ìdìbò ìjọba ìbílẹ̀ ló jẹ́ èyí tí ń dojú tini lórílẹ̀-èdè Nàìjíríà níbi tí gbogbo ẹni tí gbogbo ipò tí wọ́n bá dìbò díje dupò fún ni ó jẹ́ wípé àwọn ìjọba tó bá wà lórí oyè ni wọ́n máa ń ṣe ìpalẹ̀ rẹ̀ mọ́ rẹ̀. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé a kò lè máa ṣe báyìí lọ àti wípé wọ́n gbọ́dọ̀ mọ ohun tí ó yẹ kí wọ́n máa ṣe nípa ti ìmọ̀ òye àti ìgbìyànjú ìjọba ìpínlẹ̀ àti ìjọba ilé ìgbìmọ̀ aṣojúṣòfin láti wá ọ̀nà àbáyọ láti lè ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe láti máa ró ìjọba ìbílẹ̀ lágbára. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Goodluck Jonathan ló ti sọ di mímọ̀ wípé àwọn ìrírí tí àwọn adarí ń kojú lásìkò yìí ni yóò máa mú wọn jẹ́ alágbára lọ́jọ́ iwájú. Ó sọ eléyìí níbi ọ̀rọ̀ làásìgbò ètò òṣèlú èyí tó ń wáyé ní ìpínlẹ̀ Rivers níbi tó ti sọ di mímọ̀ wípé irúfẹ́ làásìgbò yìí ní ìpínlẹ̀ náà ni yóò mú gómìnà ọbẹ̀ yẹn Siminalayi Fubara jẹ́ ẹni alágbára lágbo ti ètò òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ìpínlẹ̀ náà. Goodluck Ebele Jonathan ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan èyí tí ó wáyé ní ìjọba ìbílẹ̀ Etche ìpínlẹ̀ Rivers ní ọjọ́ Sunday. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé òun fẹ́ fi àsìkò náà ṣe kóríyá fún ẹni tí ń ṣe gómìnà Fubara látàrí bí wọ́n ṣe pàdé níbi ayẹyẹ ìgbadé ọba kan ní ìlú ìpínlẹ̀ Rivers. Gẹ́gẹ́ bí ó ti wá ṣe sọ di mímọ̀ níbi ìpàdé náà, Jonathan ṣe bẹ́ẹ̀ ó ní gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi oyè tuntun dá arákùnrin yìí lọ́lá àti wípé òun rọ gbogbo àwọn ará ìpínlẹ̀ Rivers láti rí wípé wọ́n jọ ṣe pọ̀ nípa ti mímú ìtẹ̀síwájú àti àtìlẹ́yìn bá ìṣèjọba Fubara gẹ́gẹ́ bí ó ti ṣe yẹ kó máa wáyé láti lè jẹ́ kí àlàáfíà àti ìdàgbàsókè máa gbèrú sí ní ìlú náà. Gẹ́gẹ́ bí ó ti wá ṣe rọ̀ Fubara fúnra lára rẹ̀ ní pé kí ó má ṣe bá wọn dá sí ọ̀rọ̀ làásìgbò, ṣùgbọ́n kó fi ara jì sí gbogbo Àwọn ohun tí ìṣèjọba rẹ̀ ń ṣe lásìkò yìí ní pé láì jẹ́ wípé wọ́n ṣì í lọ́nà, yóò rí àwọn nǹkan gidi ṣe àti pé àwọn làásìgbò náà yóò jẹ́ kó jẹ́ alágbára lágbo ti ètò òṣèlú. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n jẹ́ Yorùbá Council Worldwide láti ẹnu ààrẹ wọn Hasan Ọládọ̀tun ni wọ́n ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè wá nǹkan ṣe sí bí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí ṣe ń wọ́pọ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ lápá ìlà oòrùn gúúsù orílẹ̀‐èdè Nàìjíríà. Ọládọ̀tun, ẹni tó sọ eléyìí di mímọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìwé ìròyìn kan níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Bákan náà ló tako ìgbésẹ̀ láti fi ojú àánú wo àwọn agbésùmọ̀mí tó fi mọ́ àwọn agbésùmọ̀mí tuntun èyí tí wọ́n ṣẹ̀ jẹyọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé láti ọdún 2016 ni àwọn aráabí yìí ti ń lágbára sí láti máa gbilẹ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá pa ìkìlọ̀ fún àwọn ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà ní pé kí wọ́n má jẹ́ kí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí tuntun wọ̀nyí dàbí ti ọ̀rọ̀ àwọn Boko Haram tí wọ́n di ẹja gbígbẹ tí wọn kò ṣe ká mọ́ níbi tí wọ́n ti ń dúnkòkò mọ́ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Hasan, ààrẹ fún ẹgbẹ́ Yorùbá Council Worldwide, ó ti wá pe àkíyèsí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti àwọn agbésùmọ̀mí bí wọ́n ṣe ń dúnkòkò mọ́ ìṣèjọba rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kí àwọn ètò aláàbò kí wọ́n ṣe ojúṣe wọn, kí wọ́n sì rí i pé àwọn aráabí yìí wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n di àtẹ̀mọ́lẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ikọ̀ ẹ̀ṣọ́ ààbò gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, Àmọ̀tẹ́kùn, ni wọ́n ti rí ọwọ́ tó arákùnrin kan ẹni ọdún 27, Adékúnlé Òbídèyí, látàrí bí ó ṣe lọ jí àwọn èrè oko bíi kòkó, ọ̀gẹ̀dẹ̀ àti àwọn nǹkan mìíràn kó ní agbègbè kan tí wọ́n pè ní Erinmọ̀ Ìjẹ̀ṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní ọwọ́ bá arákùnrin yìí lọ́jọ́ Ìṣẹ́gun lẹ́yìn tí ó lọ jí àwọn èrè oko ẹnìkan ní agbègbè náà kí ọwọ́ pálábá rẹ̀ tó ṣẹ́gi. Ẹni tí ó jẹ́ aṣojú fún ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun, Isaac Ọmọyẹlé, ni ó jábọ̀ fún àwọn oníròyìn lọ́jọ́ Ajé òní ní ìlú Òṣogbo ní pé ọwọ́ bá afurasí náà lẹ́yìn tí àwọn gbọ́ ní pé òun ni ó ń da omi àláfíà ìlú rú nípa ti ìwà rẹ̀ ni àwọn ṣe gùn lé iṣẹ́ yìí, tí àwọn sì rí ọwọ́ tó Òbídèyí níbi tí ó fi orí pamọ́ sí ní agbègbè Ìrìn Ìjẹ̀ṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní lásìkò tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ní arákùnrin yìí jẹ́wọ́ gbogbo àwọn ìwà èyí tí ó ti wù èyí tí kò tọ̀nà láwùjọ níbi tí ó ń gbé. Ọmọyẹlé wá sọ di mímọ̀ sí iwájú ní pé oríṣiríṣi àwọn nǹkan bíi kòkó, ọ̀gẹ̀dẹ̀ àti àwọn nǹkan mìíràn tó jẹ́ èrè oko ni arákùnrin yìí ti lọ kó láti lọ tà á fún àwọn ènìyàn kó sì kó owó rẹ̀ sápò. Ó wá rọ àwọn ará ìlú lákòótán ní pé kí wọ́n gbé ìwà ojú lalákàn fi ń ṣọ́rí wọ̀ nípa ti ìwà wọn. Bákan náà wọ́n rọ̀ wọ́n láti máa fi tó àwọn létí tí wọ́n bá rí àwọn àjèjì ènìyàn ní agbègbè náà. Lẹ́ka ìròyìn eré, lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè US tó fẹ́ kógbá wọlé, ìyẹn Joe Biden, ni ó ti fi ọjọ́ Àìkú Sunday àná sọ di mímọ̀ wípé ó ṣeéṣe kí òun máa fi ojú àánú wo ọmọ rẹ̀ ọdẹ ẹni tí ó ń kojú ìjìyà ẹ̀ṣẹ̀ ìwà ọ̀daràn kan, bó tilẹ̀ jẹ́ wípé ó ṣe ìlérí wípé òun kò ní dá sí ọ̀rọ̀ náà ṣáájú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá wáyé ní àsìkò yìí, níbẹ̀ ni ẹni tí ń ṣe ààrẹ Joe Biden ti wá sọ di mímọ̀ pé òun mọ̀ pé ọmọ òun ni ohun tó sì ṣe ni kò dára tó, kó sì lọ kojú ẹ̀ṣẹ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí ààrẹ náà ti sọ nínú àtẹ̀jáde èyí tí ó fi léde, ó wá sọ di mímọ̀ sí iwájú ní pé ṣáájú ọdún yìí ni ọmọ náà ni ó ti ń fi ojú kó ìjìyà ẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe ń ṣe àwọn ìwà kan tí kò tọ̀nà. Joe Biden, ẹni tí ó wà ní ìpele ọ̀sẹ̀ àṣekágbá rẹ̀ ní ipò aláṣẹ lórílẹ̀‐èdè US kí ẹni tí wọ́n dìbò yàn, yẹn Donald Trump, tó gba èkúdà lọ́wọ́ rẹ̀ ní ogúnjọ́ oṣù kìíní ọdún tí ó ń bọ̀. Ó wá sọ di mímọ̀ wípé òun kò ní ṣe bẹ́ẹ̀, òun kò ní fi ojú àánú wo ọmọ òun, àti wípé ó ṣeéṣe kí òun yọ̀ǹda rẹ̀ kí sáà òun tó parí gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà.
Lákòótán lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù obìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Blessing Nkor òun ni ó ti ṣe pọ̀pọ̀ ṣinṣin bí ó ṣe ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Super Falcons. Nkor, ẹni ọdún 21, ló ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà níbi tí wọ́n ti jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France pẹ̀lú àmì ayò 2-1 lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù náà ti ṣe sọ di mímọ̀ pé ìdùnnú òun ló jẹ́ bí òun ṣe bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ náà tí òun sì parí ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Bí ẹ kò bá gbàgbé ìpè agbábọ́ọ̀lù yìí ló ṣe ìrànlọ́wọ́ fún ẹni tí ó gbá góòlù kan ṣoṣo wọlé fún orílẹ̀-èdè Nàìjíríà, Ifeoma Onumonu. Nǹkan yìí ló wá bọ́ sójú òpó ayélujára rẹ̀ láti ṣe bẹ́ẹ̀ ṣe àjọyọ̀ bó ṣe kọ́kọ́ fi ẹsẹ̀ kan bọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Ìtàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ìlú kàbìtì.